Hello, mo ti bá yín gbede o, Oyinmomo ọ̀làdùn púpọ̀, Oyinmomo mo gbé tuntun dé o, Oyinmomo mo tuntun ti gbede o, Oyinmomo fúra kàmánì Oyinmomo. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ wà according to the time. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo tún ti lọ bá yín gbé wá o. Ìrírí ayé, ẹ̀kọ́, ẹ́ àwòkẹ́kọ̀ọ́, àwòkọ́gbọ́n, àwòkẹ́kọ̀ọ́, àwòkọ́gbọ́n. Mo tún ti gbélé wá o, kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kẹ́ tún wá kẹ́kọ̀ọ́ o. Ẹ̀kọ́ ni ẹ jẹ́ àmọ́ ọkọ́ o. Ẹ̀yin náà ẹ wò ó sí, ọdún ló ń lọ sópin, ọdún lọ sópin o. Bàbá rere, bàbá máa ṣọ́ wa o, tọmọtọkọ táyà. Ohun tí yóò pa wá lẹ́kùn o lọ́dún tuntun, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Àbí bẹ́ẹ̀ kọ́ la máa sọ? Àwọn ẹlòmíín wà, èyí díẹ̀ tó kù díẹ̀ kọ́dún ìparí sí lọ́mọ kàgbákò. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Èyí tó kù kí wọ́n bá ọdún yìí kó parí sí, ẹlòmíì máa kàgbákò. Ẹlòmíì, ibi ìjà tí ò kán lọ́wọ́, tí ò kán lẹ́sẹ̀, tó máa lọ fẹnu sí, ibẹ̀ ló máa ti ṣe kò gẹ́ tiẹ̀, ló máa ti kàgbákò. Gbogbo ojú tó ń wo fídíò mi, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní kàgbákò. Ogun ò ní jàyè, ìjì ò ní jàyè, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́. Ṣe rí program fraka tí mò ń gbé wá, mi ò force anybody kó comment. Ẹ kàn bá mi tẹ like, ẹ bá mi tẹ like. Tẹ bá tẹ like, wọn ò ní mọ ẹni tó tẹ like. Tó bá dẹ̀ wù yín láti comment, ẹ comment, but ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. We are here to learn. Mo ń sọ wípé gbogbo fraka program yìí, mi ò gbé wá láti support anybody. Anybody, mi ò support. Mo dé fi ìyọ́nú Olódùmarè bẹ̀ gbogbo èyí tẹ́ wá àwọn program yìí, ẹ má support anybody, ẹ jọ̀ọ́. Ọdún lọ sópin, a lot of people wá bí ìwọ̀nba ọjọ́ díẹ̀ tó kù kọ́dún ìkó parí, bí àwọn ṣìṣe máa make ẹ̀ táwọn máa là. Gbogbo ẹ̀yin màmá bàbá tẹ̀ wo program yìí, mo bẹ̀ yín, don't support anybody. Anybody tí bá ti gbé program ẹ̀ wá tó bá ti jẹ́ fraka, please don't support any one of them. I beg you in the name of God, not for today but for tomorrow. Ọjọ́ ọ̀la gbogbo wa ó ṣe pàtàkì, ó ṣe kókó sí wa. Ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀, ká máa kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká máa pé gbọ́n, ẹ má jẹ́ ká pé gọ̀. Ẹ gbọ́ mi? Ẹ jẹ́ ká pé gbọ́n, ẹ má jẹ́ ká pé gọ̀. Ẹ jẹ́ gbé wọlé. Ẹ má wá gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí, kẹ́ jẹ́ ká jọ máa kẹ́kọ̀ọ́. Ẹ kàn jẹ́ ká jọ máa dára wa lẹ́kọ̀ọ́, ká jọ máa kẹ́kọ̀ọ́ lórí gbogbo ohun tó ń lọ yìí. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣọgbọ́n. Ẹ̀yin àgbà náà sì lẹ́ni ọgbọ́n ọlọ́gbọ́n ni ò jẹ́ ká pàgbà ní wèrè. Ọlọ́run ọlọ́jọ́ èdè á wá ṣe èmi àti ẹ̀yin àti gbogbo ojú tó wò mí, á wá ṣe wá ní àríkọ́ṣe rere. Àríkọ́ṣe rere lọ́lọ́run máa ṣe wá, kò ní ṣe wá láàrin ìbànújẹ́. Ẹ já lọ.
Ní jẹ́ kó bá mi dáa fún ẹ. Wàá wá ṣàlàyé ara ẹ. Lápá ti tán n tó bá ń jẹ́ bẹ́ẹ̀, àwa sọ fún ẹ yí pé àwa mọ nǹkan tó ń jẹ́ tapá ti tán, páàtì èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa ló fẹ́ máa bóbò. Mo kí gbogbo yín jèrè lórí ètò. Ẹ ṣé, ẹ máa wọlé, ẹ máa rọra, ẹ máa wọlé, ẹ máa bá wa pín ètò bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn.
Kan sí ẹ sọ pé tó bá ti lè jẹ́ kí.
Ẹ já fún wèrè lésì ọ̀rọ̀ ẹ̀. Ẹ já fún wèrè, ẹ já fún wèrè lákọ̀gbá tí ẹ já fún lésì ọ̀rọ̀ ẹ̀. Àwa ò kì í ṣe ọmọ rere lọ mẹ́sì wa. Mo ní olè dúmọ̀tà Lizzy, Lizzy, ìwọ odidi olóyè tí wọ́n mú bí olè nínú ọjà tán pariwo lè lé lórí, tá a ní fídíò lọ́wọ́. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti bàjẹ́. Ògbójú ló ń lò. Ìwọ gán mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Ọmọ tó bí yẹn, ọmọ ọba àṣetánmọ́kù, àbórúkọ wo náà ń pe ọmọ yẹn? Bí Florida náà ń pè ní. O tún ti bà ayé ọmọ yẹn jẹ́ gan. Lójú ayé ọmọ yẹn ló ti bà ayé ẹ̀ jẹ́. Ayé ẹ ti bàjẹ́.
Wọ́n mú ẹ ní mu olè nínú ọjà. Wọ́n wá ó wá da nǹkan bojú lọ sọ́jà, wọ́n wá mú ẹ ní mu olè, wọ́n pariwo olè lé ẹ lórí. Millions of people fi ń wò ẹ, wọ́n fi ń record ẹ, fídíò ẹ wá ń lọ káàkiri. O tún wá jáde, o tún lẹ́nu ọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kó bá mi dáa fún ẹ. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá òfò tó bí ẹ, ìyá ẹ tó dàbí wèrè tá a rí fọ́tò ẹ yẹn. Kò ní dáa fún ìyá ẹ yẹn nínú sàárè, àti kútíkù ìyá ẹ, àti ìyá tó bí ìyá ẹ, gbogbo àti kútíkù yín nínú sàárè, àti kútíkù ìyá ẹ yẹn nínú sàárè. Ìwọ olè, olè lẹ́nu ọ̀rọ̀, olè lẹ́nu ọ̀rọ̀ níwájú àwọn wo? Tá a bá dákẹ́, ta kàn ń wò ẹ́. Ṣòwò ni mo ṣe fún ẹ nígbà tá a gbọ́ pé o jalè? Mi ò tún ṣe ṣòwò fún ẹ. Ó yẹ kí n máa ṣe ṣòwò fún ẹ, kí n máa pariwo lè lé ẹ lórí lójoojúmọ́ ni. Ṣé àárí ẹnbí tó ti jalè ni? Òpònú bíi tiẹ̀ tó kàn déédéé máa ń ṣe ṣòwò ló pè mí ni. Ṣé bí nǹkan tí mo rí ni mo analyse ni mo ṣe ṣòwò lé lórí? Arólè tí wọ́n mú nínú ọjà, at the end of the day, ńgbà tán bọ́ṣọ lójú olè, ó tún wá jẹ́ni tá a mọ̀. Ó wá di Lizzy Anjorin nígbà tán sí gbogbo ẹ̀kú tó lórí burúkú dàbójú tó fi lọ́njà wọn lólè nínú ọjà. Kò ṣe má ṣe ọwọ́ pálábá olè ẹ, ọwọ́ pálábá ẹ ló ṣẹ́gi tọwọ́ fi tẹ̀ ẹ́ níjọ́ yẹn. Tí ò bá ń ṣe ìwọ náà, tó bá jẹ́ lòmíì náà là gbọ́ news ẹ̀ pé wọ́n mú nínú ọjà àṣọlè, a máa analyse ẹ̀. Ayé ti dáyé social media. Wo látijọ́ tán ti mú ẹ lólè nínú ọjà, láyé ẹ ti bàjẹ́ pátápátá. Kì í ṣe irú ẹ ni wàá jáde wàá máa sọ̀rọ̀ sí irú èmi. Mi ò ní lè fún ẹ lésì. Òjò á pa bàtà, á pa jẹwọn etí ẹ, o ò lọ́rọ̀ tèmi lẹ́nu. Nígbà táwa wà Naija, fine boy làwa ń ṣe Nàìjíríà. O mọ ọdún tí mo ti ń gbọ́wọ́, tí mo ti ń náwó fún K1 The Ultimate. Ìwọ wọ́n ti bí ẹ so tiẹ̀ tí ì rówó, tí o tí ì rówó ni? Tó bá yẹ pé mi ò rówó rí ni nígbà tèmi àti ẹ ń ṣe yẹn, o mọ̀ pé màá máa bẹ́ sí ẹ bó ṣe báwọn yòókù ṣe ń fún ẹ tó bó ṣe ń send account number sí ẹ tán gbowó tó ń fún wọn lówó yẹn, tó ń commit wọn pẹ̀lú account number yẹn ni wàá ti fi account number commit èmi náà pé kí n má account number wá, wàá ti lá account number mi lọ́wọ́, màá ti tọrọ owó lọ́wọ́ ẹ̀. Òfò ni wàá ṣe. Ìwọ tó yẹ pé mo wò dúró, mo wo ìsàlẹ̀, mo wò bú ẹ, mo rí pé o jẹ́ nǹkan kan, o ní nǹkan kan lójú àwọn ọ̀gá ni irú ẹ̀ ti lè máa wú pé olówó ni ẹ́, olówó ni ẹ́ lójú àwọn wo? Lójú irú àwa ẹ̀. Ọmọdún táwa ti ń fẹsẹ̀ tá a ti fi ń pín owó olókùn, tá a ti ń fẹsẹ̀ pín owó olókùn lórí rọ́ọ̀gì, lórí kápẹ́ẹ̀tì Nàìjíríà, tá a ti ń náwó inú ṣaka, tá a ti ń fowó jayé kó tó di pa tún ajáyé Nàìjíríà tán. A wò pé ìlú yìí kò ní fútọ̀, a tún kọjá sókè òkun. Ìwọ kẹ̀, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rówó ẹ? Ṣebí tíátà ló ń ṣe, èló lẹ́yìn rí bí tíátà kó tó di pé o pàdé àwọn tí wọ́n já ẹ sí, tán já ẹ sí, tán já ẹ sí? Ṣebí gbà tán já ẹ sí ló bá wọn ṣe tíátà mọ́, ìwọ náà bẹ̀rẹ̀ sí rí change, ló jẹ́wọ́ náírà bẹ̀ẹ̀tì kan ẹ. Ṣebí gbà tán rí i pé yes, ó tó fi ṣe ogun rán, criminal ni ẹ, ọ̀daràn ni ẹ, òun làwọn tó já ẹ sí, já ẹ sí ẹ, òun náà já ẹ sí. Ìwọ náà bá wọn ló ń bá wọn ta tapá titan, ìwọ ló ń bá wọn supply apá, ló ń bá wọn supply itan, ló ń bá wọn supply bọ́ọ̀lù ẹ. Wàá gbọ́ result rẹ̀, wàá mọ̀ wípé èyí tó manipulate gbogbo ayé ó ti tó. Àsìkò ti tó tó yẹ kí gbogbo ayé mọ̀ wípé ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Àwọn èèyàn kàn déédéé ń sọnù, àwọn èèyàn á máa sọnù, àwọn èèyàn á máa sọnù. Àánú àwọn ọmọ kéékèèké tó ń fi aṣọ wèrè tó ń wọ̀ yẹn, treasure tó fi ń kójọ lórí Facebook, àánú àwọn òbí wọn ló ń ṣe mí, torí ìkọ̀ọ̀kan lọ́mọ wọ̀ yọ ni. Lizzy ló máa ta gbogbo yín tán. Lizzy, owó ẹ̀jẹ̀ ló ná, owó ẹ̀jẹ̀. Ó clear sí mi báyìí. Wo, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá tiẹ̀ jẹ́ ni. Ọlọ́run wàá rí, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bá tiẹ̀ jẹ́ ni. Ó rí ní Ọlọ́run tó máa bá tiẹ̀ jẹ́ ló ní kó gba kọ́ọ̀ tó gbà yẹn, kó gbà nínú mọ́tò. Ó rí countenance ẹ bó ṣe change nígbà tó ń receive call yẹn ni. Ó lè sọ̀rọ̀ dáadáa mọ́. Ọjà ẹ̀ ṣá máa gbé pẹ̀lú apá, ṣá máa ṣe nǹkan kan. Òpònú ló pa àwọn tó ń à. Lizzy, àṣírí ẹ ti tú. Owó ẹ̀jẹ̀ ló ná, apààyàn ní ẹ́. Gbogbo àwọn ọlọ́pàá gan dẹ̀ ti mọ̀ because investigation ti ń lọ. Gbogbo àwọn tó ń back ẹ up, gbogbo àwọn important personnel tó lọ ń tẹ ẹran èèyàn fún, tó yẹ pé wọ́n ló lọ ń supply ẹran èèyàn fún wọn Tí wọ́n ń lò tán fi ń ṣe ríṣù àwọn wo, gbogbo yín làṣírí yín jọ máa tú, àtàwọn ọba tó ń bẹ̀ lápá, tó ń bẹ̀ ní itan, tó ń bẹ̀ ní ìfun, tó ń bẹ̀ lóròǹro, tó yẹ pé ìyẹn ló fi ń ṣọlá, ọkàn fi ṣọ́ọ̀bù yẹn, ọkàn fi bójú ni. Ọjà wo ló ń tà ń bẹ̀? Àwa wíwàá mọ́ ló ń ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ẹ́, iṣẹ́ wo ló ń ṣe? Ṣé gbogbo ayé wọn ò mọ̀ pé rọ́ ló ń pa? Àbí ó parọ́ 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 náà ní láṣẹ àyẹn náà ni ló lọ ló ń ṣe fídíò, ló fẹ́ mọ ya fọ́tò lórí ilẹ̀ onílẹ̀, lórí ilé, kó tó di pé Haúsá àbókí yẹn lé ẹ tó nínú we don't allow picture here. Àbí o mọ́rọ́ tó ti pa fún gbogbo ayé ńgbà yẹn pé orí ilẹ̀ Florida Estate ní, Florida Estate kan ní ibẹ̀ ní o, Florida Estate tẹ́ ń ṣe lọ́wọ́ báyìí. Ó rí Ọlọ́run tó tún máa bá tiẹ̀ jẹ́, tó máa bójú ẹ̀ jẹ́ ńjọ́ yẹn kọ́ ló ní kó kọjá yẹ lórí site yẹn. Àwọn tó dẹ̀ ní site wà ń bẹ̀ ló ní kó kọjá yẹ, kó fẹ́ mọ ṣe fídíò, kó fẹ́ mọ ya fọ́tò, kó tó di pé security wọn ń bẹ̀. Àbókí yẹn kí fún ẹ, gbogbo wa la gbọ́ lórí fóònù àríbó ṣe ń gbọ̀n lóhùn tó ní ẹ my mobile my mobile my mobile my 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 mopo is there. Ìyẹn náà bí ẹ léèrè, ó ní, "Madam, please, we don't allow picture here, we don't allow camera here," lórí ilẹ̀ tó ti parọ́ fún gbogbo ayé lórí live chat pé wọ́n ló ní Florida Estate. Gbogbo irọ́ tó ń pa yẹn, àwọn ìgán ẹni irọ́ ẹ lè máa jẹ, kì í ṣe irú àwa yìí. Àwa yìí mọ̀ pé lórí burúkú ni ẹ̀. Easy abájọ wa máa tẹnu mọ́ ẹ̀yin ṣe nǹkan kan. Ó ṣáà sọ̀rọ̀ pé iṣẹ́ ni wọ́n ṣe, iṣẹ́ ni wọ́n ṣe yẹn ká ó ṣáà manipulate àwọn èèyàn, ó ń dá ìfàtí máìdí wa lọ síbòmíì kán lè bá a máa wò ó pé tòótọ́ ọmọ yìí ń ṣiṣẹ́. Ó rí gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà, àṣírí ẹ̀ ti tú báyìí. Gbogbo wa wá rí i pé ẹjọ́ táwa ń tò lórí atẹ́gùn nìwọ náà ń tò, àríṣẹ́ kankan tó ń ṣe. Olóńta kìnnì kan estate, California Estate ló tún parọ́ lọ́dún yìí báyìí. Ní last year bí 2 years ago, Florida Estate ni ló ń ṣe, kó tó di pé wọ́n lé ẹ̀ dànù lórí ilẹ̀ yẹn tán pariwo mọ́ ẹ̀ bọ̀. Lọ́dún yìí sìn, ó rí ó ti di California Estate ló tún fi ń canvas àwọn mugun, ló fi ní kán wá máa dáwó, kán wá máa dáwó, ló tún sọ pé kán wá ralẹ̀ láì rí ilẹ̀ kankan tó yẹ pé ilẹ̀ onílẹ̀ ló lọ fi hàn wọ́n. Ṣé àwa ò mọ̀jí ẹ̀ ni? Amòjí ẹ̀, mo mọ̀jí ẹ̀, amòjí ẹ̀. Orí gbogbo àwọn tó ń dáwó yẹn, tó bá ti kù dẹ̀dẹ̀ kán dáwó wọn tán, kán dáwó wọn, kówó wọn pé, wàá lọ bẹ bàbá lábúlé pé kán da ṣiṣẹ́ ṣiṣẹ́ bo àìrójú àìráyè, kán dáàbò àwọn tí ó kù díẹ̀ kówó wọn, tó ti mọ̀ wípé àwọn eléyìí iṣẹ́ wọn máa já, wọn máa bẹ́ fa wàhálà. Ìgbà yẹn ni lẹ́ẹ̀dá àbìlù burúkú lu àwọn ẹni ẹlẹ́ni. Àìrójú àìráyè á ṣe wọn mọ́ lóyìnbó, wọn ò ní lè wálé. Èyí tó bá ṣèṣì wálé gan, wọn á kàn déédéé gbọ́ pé ó kú ni. Lizzy, owó ẹ̀jẹ̀ ló ń ná, àṣírí ẹ̀ ti tú. Àárílẹ̀ kankan tó ń tà, àárí California kínní kankan tó ló ń tà. Nígbà táwọn àlùfùlání ń talẹ̀, wọ́n máa ń kó àwọn customer wọn, wọ́n á ti fún gbogbo wọn lápọ́nmẹ́ǹtì ìjọ tán bá máa wá gba ìwé ilẹ̀ wọn. Lórí ilẹ̀ làwọn àlùfùlání ti ń fi document ilẹ̀ lé olúkálukú wọn lọ́wọ́ tá a rí, tá à ń rí. Aláàjì Kọ́lá Olóòtú, tán bá ti sanwó ilẹ̀, tán ti pe Aláàjì Kọ́lá Olóòtú, tí wọ́n ti tólúkálukú wọn ti deposit owó ilẹ̀ wọn. Níjọ́ tálájì Kọ́lá Olóòtú bá máa fún olúkálukú wọn níwèé ilẹ̀ wọn, wọ́n máa ní kólúkálukú wọn, gbogbo àwọn customer kan pàdé àwọn lórí ilẹ̀ yẹn ni. Wọ́n á dẹ̀ ṣe fídíò, gbogbo ayé ò mọ̀ rí báyìí tán máa ṣe wà ní live náà, máa pè wọ́n orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan náà, máa fún wọn document ìwé ilẹ̀ wọn náà, máa fún wọn. Lizzy, ìjọ́ wo ni wọ́n ṣe bẹ́ẹ̀ rí? Ìjọ́ wo ló ṣe bẹ́ẹ̀ rí? Ó di customer mélòó tó gbé jáde tá a rí ẹ báyìí lórí ilẹ̀ tí wọ́n rà tó hand over document fún? Lizzy, tó bá ń tan ara ẹ, tó bá ń tan àwọn ayé, má tan ara rẹ, má tan ara ẹ. Site tó ń mójútó, tó ń bá wọn, tó ń mójútó, tó ń tún fi ń ṣe fídíò, tó fi ń ṣe fídíò, tó fi ń ṣe bí ẹni pé oníláárí kan, pé bóyá ìwọ ló lówó, ìwọ ló ń kọ́ site yẹn. Ìwọ kọ́ ló ń kọ́ site yẹn o, wọ́n gbé fún ẹni o. Ó lọ canvas àwọn yẹn, bóyá o mọ̀ wọ́n ni pé o máa ń bá, o máa ń kọ́lé, o máa ń ṣe gbogbo ẹ̀, o mọ̀ pé gbogbo iṣẹ́ ló máa ń sọ pé o máa ń ṣe. Ó làwọn kódà àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìnà ló ní ibi tí Náà ní site tó ń lọ lójoojúmọ́ tó fi ń ṣe fídíò lẹ́nujọ́ mẹ́ta yẹn, àwọn ọmọ iná ló ní. Àwọn náà gbéṣẹ́ ẹbẹ̀ yẹn fún ẹ nígbà tó sọ pé o lè bá wọn mójútó. Àwọn ọmọ iná ló níbẹ̀, kì í ṣe ìwọ ló ní o. Ilé ni ìwà àtọkọ ẹ̀ sùn sí láti ìjọ yìí o. Ń bo lẹ ti rówó tó fẹ́ sọ pé tó wà ń bùgà pé ìwọ ń kọ́ site kan, ìwọ ń kọ́? Àwọn ọmọ iná ló ní, òun bá wọn mójútó, òun bá wọn kọ́ ni, kì í ṣe ìwọ ló ní. Mo ní gbogbo òjì ẹ̀ mo mọ̀, mo kàn dákẹ́, mo kàn ń wẹ̀ látìgbà tí mo ti ń support ẹ̀ ń gbà yẹn. Mo mọ̀ pẹ́nu ló ń tà, o ò ní nǹkan kan. Wo shopping mall, ọ̀rọ̀ tó ń parọ́ fún gbogbo ayé pé wọ́n ló ní shopping mall yẹn. Shopping mall tó ń parọ́ pé wọ́n ló ní yẹn, group of people ló ní shopping mall yẹn, kì í ṣe ìwọ ló ní, Lizzy. Kódà àwọn ọmọ Ìgbò, àwọn náà ní shopping mall yẹn. Àwọn tẹ́jọ́ ń ṣe business tapátẹsẹ̀, àwọn náà ní shopping mall yẹn. Wọ́n kàn fi ẹ́ front ibẹ̀ ni. Gbogbo òjé yẹn ló yé àwa. Wọ́n kàn fi ẹ́ front ni. Àbí shop mélòó ló wà nínú ibẹ̀ yẹn? Ṣebí wọn náà ló gbabi tó tóbi jù ń bẹ̀, compound wa lọ. Wọ́n kàn fi ẹ́ front ibẹ̀ ni. Ẹ̀yin lẹ mọṣẹ́ ibi tẹ́ ẹ̀ ṣe ní shopping mall yẹn. Lizzy, àṣírí ẹ ti tú níbi shopping mall yẹn. Kì í ṣe tó tẹ́ fi show treasure, tẹ́ fi àwọn aṣọ ọ̀rọ̀ tẹ́ kó sára ògiri ń bẹ̀, tẹ́ fi show treasure, tẹ́ fi ṣe, kì í ṣe yẹn ló ń tà ń bẹ̀. Ń tẹ́ ń tà ń bẹ̀, ó yé ẹ, ó yé ẹ. Àṣírí ẹ ti tú. Kọ́ọ̀ tó gbà nínú mọ́tò yẹn, even àwọn ọ̀rẹ́ mi ọlọ́pàá tí wọ́n wo show ẹ yẹn gan, àwọn gan sọ pé àwọn wọ́n suspect ẹ pé o wà into human part. Human part ló ń supply. Ó mọ̀ pé o tún sọ olóò ní agent nígbà tí wà àti bọ̀bọ̀ tó ń bẹ, bóyá yẹn fẹ́ disappoint ẹ, olóòdẹ legend o. Ọjà yẹn, kí lọ́jà yẹn? Tó bá jẹ́ iṣẹ́ tó ń ṣe ó clean, èwo lọ́jà? Èwo ní kẹ́ mọ́ fi code máa sọ̀rọ̀ ọjà? Ṣé bó ní shoe and bag, aṣọ àti bàtà, gèlè, nǹkan nǹkan ló ń tà. Kí ló dé tó ń code nínú mọ́tò? Lizzy, àìṣírí ẹ ti tú. Apààyàn ní ẹ, owó ẹ̀jẹ̀ ló ń ná. Òun ló ṣe máa ń suspect everybody, ló ṣe máa ń suspect gbogbo àwọn èèyàn, ló ṣe máa ń rorò kúrò sáwọn èèyàn pé àwọn kan wọ́n plan fún ẹ, àwọn kan wọ́n sọ̀rọ̀ ẹ, àwọn kan wọ́n ṣe gbá, àwọn kan. Òun ló fi mọ Gistlover, Gistlover tí gbogbo ayé ò mọ̀, táwa ò mọ̀. Lizzy, you are a criminal. Your days are numbered. Your days are numbered. Gbà bí mo ṣe sọ fún ẹ, wàá ṣe ẹ̀sìn. Ṣó mọ̀ pé ẹ̀sìn kékeré ní tinú ọjà Ìdúmọ̀tà yẹn? Ṣé wọ́n gán believe pé o lè ṣe irú ẹ̀sìn yẹn, ẹ̀sìn àgbáyé? Ṣé o believe pé o lè ṣe? But Ọlọ́run tó fẹ́ bà tiẹ̀ jẹ́ ló taari ẹ tó lọ fi ẹsẹ̀ sìn. Tó bá jẹ́ pé bó ṣe rírí, bó ṣe ń sọ pé orí yẹn lórí ni, tó clean nínú, tíṣe ọwọ́ rẹ mọ́, tó dẹ̀ clean nínú, o ò ní kanrú àgbákò tó kàn nínú Ìdúmọ̀tà market yẹn. Iṣẹ́ ọwọ́ ẹ ò mọ́, iṣẹ́ ọwọ́ ẹ ò mọ́, òun ló jẹ́ kó kan àgbákò tó kàn nínú Ìdúmọ̀tà market yẹn. Ọlọ́run yọ ẹ́, ó mọ̀, Ọlọ́run yọ ẹ́. Káná ti dáná sun ẹ́ ńjọ́ yẹn ni. Normally, ó yẹ kán dáná sun ẹ́ ni. Tó bá jẹ́ gbà tírú wa yìí tá a sì wà, táwa sì wà lórí títì ni, tírú nǹkan yẹn happen sí ẹ, tó happen sí ẹ, àwa ò ní believe pé tán ti tá a ti confirm, tán ti pariwo lè lé ẹ lórí yẹn, tá a ti gbọ́ ó lè, ó lè, ó lè, a máa sún ẹ́ straight ni. Ó rí pé wọ́n gan tutù ni. Ìwọ tó wá jáde tó wá lẹ́nu ọ̀rọ̀, ìwọ aláìní tìjú, olórí burúkú, ọmọ akíndanidání, ọmọ ìyá òfò, ọmọ ìyá òṣì, ìyá òfò tó bímọ ìyá tí ẹ̀mí èèyàn wá jọ kò wá jọ ẹ́ lójú, torí pé ìyá rẹ òṣì pa ìyá rẹ, òṣì ta ìyá rẹ kú, òun ló wá sọ ẹ́ dọ̀dájú tí ó wá ẹ̀mí èèyàn wá jọ ẹ́ lójú. Ò lè ṣiṣẹ́ Lizzy, ó ṣiṣẹ́ tíátà, ó ṣe tì, ó lè ṣiṣẹ́ Lizzy, ló fi wá lọ já sí pàtì pé kẹ́ ẹ máa ta èèyàn. Ó wá lọ já sí level tí ò dáa. Ó ò já sí level gaima, ó ò já sí level àtíkè. Káti ẹ̀ mọ̀ pé àtíkè ló ń ṣe.
O ò já sí level pé gaima ni ẹ́, document ló ń tò, yahoo ni ẹ́. O ò já sí level yẹn, o wá lọ já sí level olè, máa fi ke máa pa àwọn èèyàn lẹ́kún, máa send fake alert, máa fi lu àwọn èèyàn ní jìbìtì, máa fi ike máa ṣá ọjà, máa ra ọjà kan wá máa deposit ẹ̀ sínú ṣọ́ọ̀pù ẹ̀. O wá di picker àwọn olè. O tún wá ó rí o ò lè já sí level gidi, o tún wá ṣe orí burúkú, tún wá bá ẹ, o tún wá lọ já sí level tapá ti tán. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Kò ní wo àfi olórí burúkú èèyàn tí ò rí arẹwà obìnrin rí. Ó ní ẹwà rẹ, beauty ẹ tó fi tó mọ́ kàtíkè tó nígbà tó bá kun kọ́lọ̀, tó bá kun gbogbo rándanrandan yẹn tán, àti àwọn àkísà tó ń kó kọ́ra tó fi ń ṣe ṣó yẹn ní gbogbo àwọn nǹkan yẹn ó mọ deceive, tí wọ́n máa sọ wípé rárá, kì í ṣe ọ̀rọ̀ woman party lẹ́ ń sọ. Countenance ẹ nígbà tó ń gbà kọ́, everybody mọ̀ yìí pé ò ń ṣe bad business kan. Nígbà tí èdè máa tún mú ẹ, o ò mọ̀gbà tí o dárúkọ pé apá tó dẹ̀ yẹ pé slang àwọn tán rẹ̀yàn tà ní. Ọlọ́run ló mú ẹ, Ọlọ́run ló ba tiẹ̀ jẹ́. Lizzy, your days are numbered. Torí ṣó yẹn rú mi lójú. Mo tún pe àwọn ọ̀rẹ́ mi wọ́n jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà pé ṣáà wo ṣó ẹ. Mo kọ́ tiẹ̀, mo send ẹ̀ sí wọn, wọ́n wò ó rú àwọn náà lójú. N tí wọ́n sọ jáde lẹ́nu ni pé ọwọ́ ọgẹ́ yẹn ò mọ́, ọwọ́ ẹ̀ ò mọ́, pé kí ló dé tí ò lè sọ̀rọ̀ straight nígbà tó receive call, tó ń gba call yẹn. Wo àwọn ọlọ́pàá ló ń sọ̀rọ̀ yìí fún mi o, àwọn ọ̀rẹ́ mi tó yẹ pé ọ̀gá ni wọ́n, àwọn intelligent police. Wọ́n ní kí ló dé tí ò lè sọ̀rọ̀ freely mọ́, ẹ̀ rí pé ọ̀rọ̀ conversation yẹn ò lọ gẹ́rẹ́gẹ́ mọ́ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tán máa gbé sínú páálí, wọ́n máa ṣe. O ò mọ bí o ò mẹ́nu àwọn tó ti ń gbọ́ gbogbo slang tó ń sọ yẹn ni ẹnu àwọn apààyàn. Lọ sórí YouTube kó lọ request fún crime, àwọn kidnapper, kó lọ request fún, kó rí, kó jẹ́ kó àwọn crime táwọn ọlọ́pàá, àwọn èèyàn táwọn ọlọ́pàá ti mú tí wọ́n ń ṣerú business tí wọ́n náà ń ṣe yẹn. Lizzy, aṣọ ló fi ń bojú àti cream tó fi ń para. Apààyàn ni ẹ́. O ti ó rí ọkọ ẹ, o ti gbé ọkọ ẹ múlẹ̀. Ó mọ̀ pé o ti sọ fún mi rí tó níwà tọkọ ẹ ti múlẹ̀, o ti sọ fún mi rí. Ó rí ọkùnrin tó bá pàdé irú wọ Lizzy Anjorin, àgbákò ló kàn. Mo sọ fún ẹ látijọ́ tí mo ti mọ̀ ẹ́, okó mi kò lé sí ẹ rí. Mi ò ní lọ́kàn pé bóyá kí n tiẹ̀ mí tiẹ̀ wọ́n náà wọ̀ báyìí, mi ò rí rò, mi ì rí rí. Mo sọ fún ẹ nígbà tí mò ń gbèjà ẹ, tí mò ń jà fún ẹ, tí mò ń jà fún ẹ nígbà yẹn, mo ní kì í ṣe títorí ẹ lèmi ṣe ń jà, torí ọmọ ẹ kékeré yẹn ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé àṣesílẹ̀ tí Yorùbá máa ń sọ wípé òun ni àbọ̀ wá bá. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé gbogbo èpè tí wọ́n ń rọ̀jò lé ọmọ ẹ lórí láti inú oyún, mi ò rírú ẹ̀ rí. Láti inú oyún ní ìwà ìbàjẹ́ tó ń wù lórí ilẹ̀ ayé, orí burúkú tó ń ṣe, orí ní àwọn ayé wọ́n ti ń gbẹ̀san rẹ̀ láti ara ọmọ jòjòló, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run tó ń bọ̀ ni wọ́n ti ń gba ẹ̀san orí burúkú tó ń ṣe, ìkà tó ń ṣe, èpè tí wọ́n náà máa ń ṣẹ́. Orí láti kékeré náà ti bẹ̀rẹ̀ sí rọ̀jò èpè fọ́mọ yẹn. Bóyá lọmọ yẹn lè dàgbà. Tó bá dàgbà, wàláì, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ní àfọwọ́fà tí ìwọ Lizzy Anjorin, torí pé o fẹ́ lówó, ìyà tó jẹ màmá rẹ ò fẹ́ kó jẹ, ìyà tó jẹ màmá rẹ ò fẹ́ kó jẹ, ló wá ń pààyàn, ló wá lọ já sí láì tí ò dáa. Lizzy, abájọ gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ, gbogbo wọn máa ń wò ẹ ni pé kí ló dé, kò bá wọn háàtì mọ́, kò bá wọn ṣe mọ́ iṣẹ́. Ìyàwó ló ń raṣọ ìbáwọn náà ní àtàrà àwọn ìyá aláṣọ tí wọ́n ń sí ṣọ́ọ̀bù aṣọ tí wọ́n, ìyàwó ló wá síbẹ̀ náà ní Lizzy wá ń tà tó ni, tí wọn ò mọ̀ pé Lizzy ti já sí i. Òun ìwọ náà ṣe máa ń ṣègbéraga sí gbogbo àwọn Nollywood actress ẹgbẹ́ ẹ̀, because ẹ̀mí èèyàn ò jọ ẹ́ lójú. Ó ti já sí level tí ó ga jù, ó ti já sí high level, ó ti já sí level tó ju tiwọn lọ. Ó náà ṣe jọ ẹ́ lójú. Mo rántí ọdún yẹn lọ́run tí Bàbá Latin ní ìmọ̀ tán ló ṣe, tí Bàbá Latin fẹ́ correct ẹ. Ó ti Bàbá Latin ti wà president ńgbà yẹn.
O rí bó ṣe gbé bàbá yẹn náà hánu. Ìgbà yẹn ló yẹ kí n ti fura sí ẹ pé ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni ẹ, olórí burúkú ni ẹ. Lizzy, your days are numbered. Mo sọ fún ẹ, ṣége kì í ṣe ẹni àrífín, kì í ṣe ẹni tán kọlù. O ò ní ọ̀rọ̀ mi lẹ́nu. Tó bá jẹ́ criminal ní mí ni, tó bá jẹ́ wọ́n sọ wípé case tèmi ló worst jù, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni mo rin ìrìn ìdọ̀tí ní Nàìjíríà tàbí mo ṣe rándanrandan kan ní Nàìjíríà ni, guilty conscience ò ní jẹ́ kí n gbójú mi jáde débi pé màá ní mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Màá tiẹ̀ ti sá kúrò lórí afẹ́fẹ́ tipẹ́tipẹ́, but torí pé ọwọ́ mi mọ́, mo mọ bí mo ṣe ṣe kékeré mi ní Nàìjíríà, mo mọ àwọn ìrìn tí mo rìn. Mi ò rìnrìn aburú, mi ò. Kódà tó bá jẹ́ pé mo bá ń ṣe rádaràda ni, ẹ̀wọ̀n ni màá wà. Mo kàn jọ́mọ tó le tó wà gbòòrò ni. Mi ò ṣorí burúkú. Mo mọ bí mo ṣe ṣe life mi nígbà tí mo wà Nàìjíríà. Gbogbo tó máa ń sọ nípa mi, àràbù ló fẹ́ mú wá. Gbogbo àràbù tó bá dẹ̀ mú wá, gbogbo ẹ̀ ló ṣe déédéé ara mi. Èyí tó bá jẹ́ kí n bẹ́ẹ̀ sọ tòótọ́, sọ di òótọ́ ń bẹ̀. Ó mọ̀ pé mo ti mọ̀ ẹ́ tipẹ́ látàyè Owódé Àpá, Owódé Àpá, láyé Sẹ̀mẹ́ bọ́dà, látàyè Owódé Dìrókò, Ajílété, Òkè Ọ̀dàn ló mọ̀. Ọmọ ọdún tó ti ń operate. Ìjọ tó ń sọ story yẹn lórí afẹ́fẹ́, ìjọ yẹn làánú ẹ̀ tún ṣe mí pé èmi náà ti hustle lọ gbogbo bẹ̀ẹ́ rí. So ojú ọmọ náà hustle gbogbo bẹ̀ẹ́, gbogbo àwọn nǹkan tí mo wò, tí mo fi ń ṣàánú, tí mo fi ń pé ọmọ yẹn náà ó ti suffer náà o. Èmi náà nígbà tó ń dárúkọ gbogbo àwọn ibi tí wà táwọn ẹ̀mẹ̀wá tẹ́ ti ń jalè, tẹ́ ti ń ṣe ní ọ̀nà dìrókò nǹkan nǹkan yẹn, gbogbo àwọn ibi tí mo mọ̀, gbogbo àwọn àdúgbò tí mo mọ̀ ń bẹ̀, mo rántí gbogbo ẹ̀ pé ah, mo mọ Owódé Àpá, mo mọ Gbàjí, mo mọ Sẹ̀mẹ̀, mo mọ Owódé Dìrókò. Orí Lizzy, abájọ tó fi máa ń halẹ̀ mọ́ gbogbo àwọn Nollywood actress ẹgbẹ́ ẹ̀. Ìwọ mọ̀ yìí pé owó èdè ni wọ́n ń rí. Àfijọ́ tí ẹ bá tí àwọn customer ẹ tó ń supply ẹran èèyàn fún, àwọn customer ẹ tó ń supply ẹran èèyàn fún, àfijọ́ tí wọn ò bá fóònù ẹ pa àwọn nídìí ọjà. Níjọ́ tí wọ́n bá fóònù ẹ pa àwọn nídìí ọjà, Ẹsábọ́ọ̀dù máa ń sọ pé kí ni Lizzy máa ń wá káàkiri lóru tó máa da nǹkan bójú. Wọ́n mọ̀ àṣírí ẹ ti túnjọ́ kan náà rí tẹ́sábọ́ọ̀dù tán náà, wọ́n rí ẹnu márúwá lóru. Lizzy, àṣẹyìn lẹ́ ń jí àwọn èèyàn tó ń sọnù ní Lẹ́kì side. Àṣé o wà lára àwọn tó ń jí àwọn èèyàn tó ń jí àwọn èèyàn gbé ní Lẹ́kì. Ah, kó tó di páwa yìí, a máa wá sí Nàìjíríà, wá máa gbé ní àwọn ilé táwa kọ́ sí Lẹ́kì, torí olórí burúkú ẹ ò mọ nǹkan kan pa wa, kàn ń sọ rán dandan. Ọlọ́run ó ti bá wa palẹ̀ mọ́ gbogbo ẹ̀yin olórí burúkú ẹ̀dá, gbogbo ẹ̀yin tápátẹsẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lọ fi Lẹ́kì, tẹ́ lọ fi bojú, tó yẹ pé odidi 14 passenger bus, bọ́ọ̀sì èrò, Ìyànà Pàjà gáréjì, Ìyànà Pàjà gáréjì, Ìyànà Pàjà gáréjì ló máa pè sínú mọ́tò. Mọ́tò àkún, àwọn èrò á sùn lọ, wọ́n á dédé wa èrò 14 lọ. Wọ́n á ní odidi bọ́ọ̀sì àti driver àti gbogbo wọn, wọ́n á ní àwọn ò rí wọn, pé area Lagos Island yẹn náà dẹ̀ ní gbogbo àwọn ọmọ. Sórí gbogbo ẹ̀yin tẹ́ lọ tẹ́ ní underground, tẹ́ ń já àwọn èèyàn sí, tẹ́ sọ èèyàn títà di pre business, tẹ́ fi nǹkan míì tẹ́ fi bojú, tẹ́ fi ọjà míì bojú, tí ayé ń wò bí ẹni pé ọjà tẹ́ fi bojú yẹn lẹ́ ń ṣe. Wo, gbogbo yín lọ́lọ́run lòun ó tú àṣírí yín. Lizzy, àṣírí tiẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí, àṣírí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí tú, ó ti bẹ̀rẹ̀ sí sẹ̀sìn báyìí. Gbogbo ohun tí mò ń sọ yìí, ó rí i pé bí mo ṣe ń sọ, ó ń yé ẹ, ó ń yé ẹ, ó ń yé ẹ. So ó wà lára àwọn tí wọ́n ń dí pẹ̀lú human parts tán náà wà ní Lẹ́kí, tí àwọn ọlọ́pàá tán sọ pé àwọn tí ń fi mí fúnlẹ̀, wọ́n sì ń wá wọn. Mo mọ̀ ipò láwọn igi lẹ́yìn ọgbà, because àwọn big man náà lẹ́ máa ń supply àwọn part èèyàn yẹn fún. Àwọn big man ni agent tí wọ́n jẹ́ nìyẹn, any kind of part of human being. Nígbà tí àwọn ọ̀gá Bello tí wọ́n fi àwọn nǹkan yẹn tán fi ṣeré orí ìtàgé fún wa náà lórí tẹlifíṣàn, àwọn ìyá aláyé bí àwọn obìnrin bíi titi ẹ̀ náà làwọn bàbá aláyé wa máa ń gba ọjà lọ́wọ́ wọn. Irú ọjà tí wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀ yẹn, Lizzy, Lizzy, wo, ọlọ́mọ̀mọ̀ bá tiẹ̀ jẹ́ nínú mọ́tò ńjọ́ yẹn ló ní kó gbé kọ́ yẹn. Kò sí irú rọ́, kò sí irú manipulation tó lè ṣe fún ayé mọ́. Iṣẹ́ ẹ ti já.
Gbogbo ayé ti mọrú iṣẹ́ tó ń ṣe, torí wọ́n rí i pé náà ẹjọ́ náà ló máa ń rò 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 rò. Wọn ò rí customer kankan tó ń wọlé. Ibi tó lọ ẹ kọ́ shopping mall sí, ibẹ̀ dá páropáro ni. Tó bá wá di lálẹ́, àwọn mọ́tò àwa máa wọnú compound, wọn á máa jáde. Mọ́tò á máa wọnú compound, wọn á máa jáde. Kálukú wá ń gbọ́jà ẹ̀, kálukú wá ń gba ọjà ẹ̀. Òru ni wọ́n gbogbo, òru làwọn tó ń ṣerú business yẹn, òru náà fi máa ń transact ẹ̀. Ṣé bó òru ni wọ́n náà sọ pé ó máa ń transact business? Ó rí pọ́lọ́n ti bá tiẹ̀ jẹ́ lórí àwọn live chat tó máa ń ṣe yẹn ni. Ó ti fẹnu ara ẹ sọ oríṣiríṣi ọ̀rọ̀ náà, àbí o sọ pé lóru ló mọ transact business láago 2, 3? Ṣé ìwọ jẹ́ bíi tailor? Ìwọ ló ránṣọ ni? Àṣé ó mọ̀ pé lóru yẹn náà làwọn customer yín wá máa ń gba nǹkan tó máa fẹ́ wá gbà. Ẹni tó fẹ́ wá gbẹ pọ̀n á ti pè é pé, "Alájà, òun bọ̀, ọjà òun ṣó ti wà ńlẹ̀?" Kò sí wèrè, ọjà yín ti wà ńlẹ̀. Bíi 2 o'clock máa yọjú sí i. Ó mọ̀ pé òun ló fi máa ń brag pé ó mọ àwọn èèyàn, ìwọ ga nínú ayé, torí àwọn bunch of criminals, àwọn ọ̀dájú èèyàn, àwọn ọ̀ka èèyàn tán balẹ̀ ayé jẹ́, àwọn ló mọ̀. Ń ló ṣe máa ń rò pé kò sí nǹkan kan tẹ́nìkan lè fi ẹ́ ṣe. Òun rò pé kò sí nǹkan tẹ́nìkan lè fi ẹ́ ṣe. Òun káwọn sójà, òun káwọn ọlọ́pàá káàkiri náà. Níjọ́ tọ́lọ́ máa fi ẹ́ ṣe nǹkan nínú ọjà, tọ́lọ́ máa fi ẹ́ dára tó wù Ọlọ́run ọba jí dára, tó máa bójú ẹ jẹ́, tó máa jẹ́ kó mọ̀ yí pé kò sí ẹni tó hun Ọlọ́run tí ò lè mú. Níjọ́ tí ayé ẹ fẹ́ lọ bàjẹ́ nínú ọjà Ìdúmọ̀tà, tó fẹ́ lọ ṣẹ̀sìn àgbáyé nínú ọjà Ìdúmọ̀tà, tí wọ́n fẹ́ pariwo lèlé ẹ lórí nínú ọjà Ìdúmọ̀tà, tó fẹ́ lọ break record first Nollywood actress tí wọ́n kọ́kọ́ pariwo lèlé lórí nínú ọjà ní Nàìjíríà, Lizzy Anjorin ni. O break record yẹn, o ò lè ṣe oríire kankan mọ́ ní Nàìjíríà. Èèyàn tó ń tà tápátẹsẹ̀ tẹ́ ń tà yìí, iṣẹ́ yẹn dẹ̀ ti já, torí ọwọ́ máa tẹ̀ láìpẹ́ completely, tán máa mú ẹ lọ́rùn ọwọ́. Mo sọ fún ẹ, mo ní ariwo lè tán palẹ́ ẹ lórí nínú ọjà yìí. Ọlọ́run máa ń fi Ọlọ́run ṣe wọ́n ní fún ẹni o. Orí kó tún dẹ́mi ẹ̀ sí. Tó bá ní nǹkan aburú kan, dodgy business kan tó ń ṣe, tàbí wà kan tó ń wù tí ò dáa tó ń bí Ọlọ́run nínú, Lizzy, kò lọ stop ẹ̀. Ó wà ní àwọn show tó ló ń bí ẹnu tó ní mo ṣe fún ẹ ní February 5 àbí kinní kan, tí mo fi gbà ẹ́ ní ọ̀rọ̀ yànjú, tí mo ṣe ní lówe lówe, mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé tí o bá kí ń sin lọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́mọ sin Ọlọ́run láti èní lọ. Ìjáàbù ẹ tó jù dànù, gbogbo àwọn nǹkan mùsùlùmù tó yẹ kó máa fi kó fi mọ́ tó dàdànù, tó ní rárá o, tó sọ̀rọ̀ ẹ di alájà elépè. Lẹ́yìn ìgbà tó ti lọ sí Holy Land, tó ti dé, wo orí burúkú bó ṣe bá ẹ, tó ti lọ mọ Káàbà, wo bí ayé ẹ ṣe bàjẹ́. Lẹ́yìn ìgbà yẹn ló wá dé, ló declare lójú gbogbo ayé pé ìwé ṣàlájà mọ́, ló wá gbégbá ògùn, ló gbégbá ìpè, ló gbégbá bàjẹ́. Ọlọ́run ọba dákẹ́dájọ́, wọ́n ní tó bá máa mú, tó bá fẹ́ mú yàn, Ọlọ́run tó bá fẹ́ mú yàn, á kọ́kọ́ gba ìwà lọ́wọ́ èèyàn. Èèyàn ò mọ̀ ṣiṣẹ́, èèyàn ò mọ̀ ṣiṣẹ́, èèyàn ò mọ̀ rò pé nǹkan tó ń ṣe, òun ṣì wà lórí track ni, òun ṣì wà lórí track ni. Wọ́dún tó ti ń ṣiṣẹ́, Lizzy, ó ṣiṣẹ́ lórí ọmọ bíbí, ó ṣiṣẹ́ lórí ìyàwó pé èèyàn ń lọ́kọ, ó ṣiṣẹ́ lórí ọkọ fífẹ́, ó ṣiṣẹ́ lórí ọmọ bíbí pé mo kọ́kọ́ ń rí ọmọ tí wọ́n bí tó yìí wà ní kékeré nínú ẹ̀jẹ̀, tí wọ́n ti ń rìsà, tó yẹ pé láti inú oyún náà ti ń reserve èpè fún kó tó dáyé náà ti ń fi èpè, ó tún dé ayé, wọ́n tún fi èpè welcome ẹ̀. Mi ò tí ì rí, mi ò rí irú fíìmù báyẹn rí. Lizzy Anjorin, side ẹ, ọ̀dọ̀ ẹ náà láti rí aburú yẹn tó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìwọ ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ break record yẹn, tó yẹ pé ọmọ ẹ ò tí ì dáyé tí àwọn èèyàn ti ń gbé ṣépè pẹ̀lú ìwà aburú, ìwà ìkà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, baby of Yorùbá Nation Alpha ṣe ti kẹ́kọ̀ọ́?
Tó ń tí wọ́n orí wọ́n tìtorí ẹ̀ tán yọ lára ọmọ ẹ. Ọmọ ẹ ò tí ì dé, kò tí ì máa fẹsẹ̀ rìn tó ti ń gba èpè.
Ṣe ti kọ́gbọ́n?
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Liam ni.
Báwo lẹ ṣe rí sí? Kí lẹ rí sí? Mo sọ fún yín, mo máa sọ all the time wípé ogun social media kì í ṣe ogun tó dáa. Ìjì social media kò ní jà wá. Ogun social media máa ń ní bẹ̀rẹ̀ ni, kò lópin, kò ní òpin.
Ogun burúkú lógun orí social media. Ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká dá sí i, ẹ kàn jẹ́ ká kẹ́kọ̀ọ́. Let's learn. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà wò, àtìgbà tí iná ogun fracas tó ti ń jó, mi ò tí ì lálàá pé máa di sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ṣe òṣè tó bá yẹ pé èèyàn ń ka kíláàsì ni nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ mọye kíláàsì tí máa ti bọ́ sí, ẹ mọye kíláàsì tí máa wà báyìí. Tó bá wá jẹ́ pé wọ́n máa ń fún wa ní certificate ni, no be for mouth, èmi náà ti gba degree níbi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ogun fracas dẹ̀ ti bẹ̀rẹ̀ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kò dẹ̀ tí ìsíjọ́ tó máa dópin. Bóyá tí Mark Zuckerberg tó bá pa Facebook, tí Mark Zuckerberg tó bá stop Facebook ní gbogbo Áfíríkà ni, because tó bá ban ẹ̀ ní Nàìjíríà, àwọn èèyàn máa lo kí lorúkọ kí níta máa lò lọ, wọ́n á tún get ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò. Ẹ wo Twitter, àgbà tó ban ẹ̀ Nàìjíríà, mo wà Nàìjíríà, mo ń lo Twitter, ó ní kíní tí mo ń lò, àwọn èèyàn lò bẹ́ẹ̀. So àfi tó bá stop Facebook all over the world logo fracas social media lè tàn. Kò dẹ̀ possible. Ẹ wá wo àti ọdún tí wọ́n ti ja fracas bọ̀, ibi fracas ilẹ̀ lòmíì ti là, ibi fracas ilẹ̀ lòmíì ti ṣorí burúkú, ibi fracas ilẹ̀ lòmíì ti forí àgọ́mọdọ́mọ ẹ̀gbẹ́ ègún. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí yá. Mo support àwọn kan, mi ò support àwọn kan nírọ̀ o. Èmi Àyọ̀ká o, ọmọ bẹ́ẹ̀ nìyẹn kú atala ń lọ láì jẹ́ ọmọ kòdú. Àwọn ọmọ kòdú ló máa ń kéde ọmọ bẹ́ẹ̀ nìyẹn kú atala ń lọ. Mo fẹ́ kárí ẹ̀rí bó ṣe sọ yẹn. Àwọn ọmọ kòdú ló máa ń kí bẹ́ẹ̀, ọmọ bá nìyẹn kú atala ń lọ. Èmi Àyọ̀ká o, mi ò support anybody. I'm nobody fans. I'm a fans of myself. I'm a fans of Yorùbá nation. I'm a fans of kí wọn bí bọ́ lóko ẹrú. Fans kan tí mo wà fún nìyẹn, kì í ṣe fans fracas. No, mi ì ṣe fracas fans, mi ì ṣe. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans mi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ó kù díẹ̀ sí kọ́dún yìí kó parí. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, aburú ò ní ṣẹlẹ̀ sí wa, àwọn wà ní rí dààmú o. Ẹ tá bá tún wá wọ 2025, ogun ò tún ní jà wá, aburú ò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa. Ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ tan notification bell yín o. Kí lélẹ̀? Ẹ tan notification bell, kẹ́ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra bag, ẹ wá ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ wá ra àwọn spiritual items, ẹ wá ra body cream, body soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹ wá rà wọ́n o, ẹ wá ra gbogbo àwọn nǹkan tá à ń tà lọ́lọ́kan òjọ̀kan, ẹ wá ra gbogbo ẹ̀. Ẹ ojú òní tiwa mi ní wáyé tì lágbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Once again, I say happy new month to all my lovely fans all over the world. It shall be well with us in the mighty name of Jesus. In the Jesus name, in the Jesus name, in the Jesus I call. Ìbò yìí náà ni. It shall be well with us o. Ẹ wá rajà o. Ẹ ṣeun gan ni. Ó dàbọ̀.